Don dey enter there.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ ń tún máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa fọ́nrán tí mo fi wọlé nǹkan tó di àkókò ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wa, ká tó ṣe bẹ́ẹ̀ wo kókó tí ń bẹ lóròyìn, ká gbé yẹ̀wò, ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹgbọ́n, ta ni yóò gbé owó ìtúsílẹ̀ sílẹ̀ báyìí o? Àwọn agbébọn náà ti jí ọlọ́pàá kan gbé ní ìpínlẹ̀ Katsina, wọ́n sì tún jí òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná méjì gbé ní ìpínlẹ̀ Ògùn. Ọmọ Nàìjíríà, ẹ bá wa dá sí i. Ìjàlẹ̀ ti dogun dọdẹ láàrin àwọn ìlú méjì ní ìpínlẹ̀ Benue, èyí tó ti ṣe bẹ́ẹ̀ tán ti dáná sun ilé ara wọn ṣáájú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kan tó dé síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀. Ká tún sún ọpọ́n ìròyìn wa lọ sí ìpínlẹ̀ Zamfara. Àwọn agbébọn náà ti jí gbajúmọ̀ inú ìlú kan gbé pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ lásìkò tó ń ti ìrìn àjò bọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣe rí Peter Obi àti Rabiu Kwankwaso, aláìmọ̀tán ṣe ó làwọn méjèèjì o. Ọbẹ̀ tó sì ti jiná tán báyìí, òun náà ń wá káàkiri. Felix Morka wọn ló yọ sùtètè sí ìgbésẹ̀ Rabiu Kwankwaso àti Peter Obi lórí bá ṣe darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC. Kò dín ní ènìyàn 11 táwọn agbébọn tó ti ṣe ikú pa ní ìpínlẹ̀ Katsina lórí pé wọ́n gbẹ̀san ikú àwọn ènìyàn wọn èyí táwọn ẹ̀ṣọ́ aláàbò tán ti kọ́kọ́ ṣekú pa ṣáájú àkókò yìí. Yorùbá ní ọmọdé kò ní mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sín àti yẹ̀yẹ́ ìta gbangba, Sisi Alágbo ti padà ń wá àforíjì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kí gbogbo abiyamọ ayé kí wọ́n jẹ́ bùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní àtúntì máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó ta tún ti dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba ní gbogbo ìgbà tí gbogbo àsìkò. Ojú tẹ̀ fi ń wò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ wa náà èè ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókùn táwọn ṣe bẹ́ẹ̀ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Ẹ̀gbọ́n náà, ta ni yóò gbowó ìtúsílẹ̀ kalẹ̀ báyìí? Àwọn agbébọn náà ti jí ọlọ́pàá kan gbé ní ìpínlẹ̀ Katsina, wọ́n sì jí òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná méjì wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ògùn. Ọmọlédè Nàìjíríà, ẹ wá dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọlọ́pàá kan tó forúkọ rẹ̀ ní Danjuma Garuba tó wà ní ẹ̀ka ti Faskari Divisional Police ní ìpínlẹ̀ Katsina, ó ní wọ́n ti jí gbé o lásìkò tó ń ti ibi iṣẹ́ rẹ̀ bọ̀ ní agbègbè Kankara sí Sẹ̀mẹ̀ lọ́jọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, lábúlé tó pè ní Kwakware, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi bandit ọ̀hún náà ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Ìtàn ní Abasu Aiki tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Idi olóṣáájú àwọn agbébọn ọ̀hún, lẹ́yìn tí wọ́n sì jí ọlọ́pàá náà tí wọ́n jí gbé wọ inú igbó lọ. Lásìkò yìí, wọ́n ti bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ sọ̀rọ̀ láti mọ tí wọ́n fẹ́ àti tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọlọ́pàá tó jí gbé lánàá òde yìí, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Irú ìròyìn tó fara pẹ́ eléyìí òun náà ni ti àwọn òṣìṣẹ́ àjọ IBEDC tó jẹ́ Ìbàdàn Electricity Distribution Company Place ní ìlú ní ìpínlẹ̀ Ògùn, ètí wọn ní àwọn òṣìṣẹ́ àwọn méjì làwọn agbébọn náà ti jí gbé báyìí lásìkò táwọn náà wà ní ẹnu iṣẹ́. Èyí wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún tá a wà yìí. Àlàyé ọ̀hún ló jáde láti ọ́fíìsì àwọn àjọ IBEDC ti ìpínlẹ̀ Ògùn náà nílò ìtàn sì ní àwọn tí ń sakitiyan láti rí dájú wípé wọ́n rí àwọn ènìyàn náà gbà kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ìbéèrè táwa ń bira wa ni wípé tọ̀tún tòsì tọ́rọ̀ ti sẹ̀ sí báyìí, ta ni yóò sanwó ìtúsílẹ̀ àwọn ènìyàn yìí? Ṣé ti àwọn ọlọ́pàá ni àbí ti àwọn òṣìṣẹ́ mọ̀nàmọ́ná èyí tó ṣe bẹ́ẹ̀ tó lágbára lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ á jọ dá sí i nínú comment section. Àyànfẹ́, ìjàlẹ̀ ti dogun dọdẹ láàrin àwọn ìlú méjì ní ìpínlẹ̀ Benue, èyí tó ti juná sí ilé ara wọn ṣáájú kí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kan tó dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Abúlé méjì ní agbègbè tó pè ní Agbaka àti Anyi Ashe ní ìjọba ìbílẹ̀ Guma tí ń ṣe ìpínlẹ̀ Benue, ó ní ìkọlùkọgbà alágbára ọ̀hún ló ti wáyé láàrin àwọn igun ìlú méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìtàn ni wọ́n jà sí ọ̀rọ̀ ilẹ̀ ààlà tó di ogun láàrin wọn.
Ó gbéra sọ ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 12 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 10, níbi tá a ti ní àwọn ọ̀dọ́ langba ní ìlú méjèèjì náà ní èdè àìyedè ọ̀hún, èyí tí wọ́n ti ń jà sórí ọ̀rọ̀ ọlẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, kó tó di wípé ó wá di yánpọnyánrin, ó sì di fọ́pọ̀ mọ́yọ̀ lọ́jọ́ 1 oṣù karùn-ún yìí. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní juná sí ilé ara wọn ní inú igun ìlú méjèèjì. Nígbà tí ìròyìn náà tó dé tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke, wọ́n ti tètè pa kìtìmọ́lẹ̀ láti lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ kó má bàa lágbára ju ntí agbára lè ká lọ. Àmọ́ wọ́n ní àwọn oníṣẹ́ láabi tán juná sílé ara wọn yìí, wọ́n ti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ nílẹ̀ tá sì ti fòókè rajà. Àmọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni àwọn sì ti wà nínú ìlú ọ̀hún láti rí dájú wípé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá wọn. Nílẹ̀ tá sì fọ́ mẹ́wàá sọ̀yà pé gbogbo àwọn tán lọ́wọ́ nínú dídáná sunlé àwọn ènìyàn yìí òní wọ́n fi páńpẹ́ òfin mú, tí wọ́n sì fi ojú wọn winá òfin. Ká tún sún ọpọ́n ìròyìn wa lọ sí ìpínlẹ̀ Zamfara. Àwọn agbébọn náà ṣiṣẹ́ bẹ́ẹ̀ jí gbajúmọ̀ inú ìlú kan pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ gbé lásìkò tó ń tì ìrìn àjò bọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Gbajúmọ̀ inú ìlú tó pè ní Malam Mustapha Yahya Maru ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ rẹ̀ mọ́ báyìí, tó ń ti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ti ibi òde kan bọ̀ ní òwúrọ̀ kùtùkùtù èní tí ṣe ọjọ́ 4 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, láti agbègbè tó pè ní FGC Anka ní ìpínlẹ̀ Zamfara làwọn ènìyàn náà ti ń darí bọ̀. Nínú tó sì ní wọ́n kó sọ́wọ́ àwọn agbébọn ọ̀hún, tí wọ́n sì ti jí arákùnrin ọ̀hún àti àwọn ọ̀rẹ́ rẹ̀, èyí tí wọ́n kò mú káwọn tájọ wà nínú ọkọ̀ tí ń gbé wọn bọ̀ láti ìrìn àjò tí wọ́n jọ jí wọn gbé báyìí. Lásìkò yìí, wọn ì tí bá wọn mọ̀lẹ́bí wọn sọ̀rọ̀ lórí tí wọ́n fẹ́ àbí tí wọ́n fẹ́ gbà, ṣùgbọ́n nínú ìlà ìlò àti bẹ̀rù bójó wọn làwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ náà wà báyìí láti rí dájú wípé ẹ̀mí àwọn ènìyàn náà ó ṣe bẹ́ẹ̀ ó yè kedere kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn ajínigbé ọ̀hún. Ǹjẹ́ lágbọ́n tí òṣèlú ṣe rí Peter Obi àti Rabiu Kwankwaso, aláìmọ̀ tó ń ṣe làwọn méjèèjì o. Ọbẹ̀ tó sì ti jiná tán òun làwọn méjèèjì wá káàkiri. Felix Morka ló yọ sìtìtì sí ìgbésẹ̀ àwọn méjèèjì lórí bá ṣe fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC. Ìròyìn ṣáájú tá a ti mú wá náà ni wípé ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Rabiu láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, àti olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú NNPP tọdún 2023 náà, Rabiu Kwankwaso, làwọn méjèèjì ti ṣe bẹ́ẹ̀ fẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC lánàá òde yìí tá a ti múròyìn rẹ̀ wá. Látìgbà tí ìròyìn náà ti jáde, olóríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ káàkiri nínú tí wọ́n sì sọ nímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yìí nínú ẹgbẹ́ òṣèlú gbogbo ni wọ́n ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC, wọ́n sì tún jẹ́ mọ̀dàrú nínú ẹgbẹ́ òṣèlú alátakò. Ètò sì ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC wípé àwọn gangan nígi wọ́rọ́kọ́ tó ń dáná rú àti àrùgbọ̀rọ̀kọ̀ tó ń dọ̀bẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò nù lórí bí èdè àìyedè bó ṣe ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo yìí. Òun ló wà fà á tẹ́ tó jẹ́ alukoro fẹ́gbẹ́ òṣèlú APC ló wá ń ṣe náà lẹ́yìn pé ẹ má tójú wa yàn wá lẹ́bọ̀ o, nítorí pé a wà láyé, a wà láàyè, àwa náà mọ tí ń ṣẹlẹ̀, a sì mọ tí ń lọ. Èyí Felix Morka náà wọ́n ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television, níbi tó ṣe náà lẹ̀ wípé awù níṣẹ́ ni à ń pa irọ́ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o, tí ẹgbẹ́ òṣèlú APC ló tún ti sáré dá rúgùdù sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC tẹ́lẹ̀ àyèdè fi ṣẹlẹ̀ táwọn Peter Obi àtàwọn tó kù tó fi fi ẹgbẹ́ òṣèlú ADC náà tó fi fi sílẹ̀. Felix Morka tẹ̀síwájú wípé ṣe má parọ́ tàn yín, Peter Obi kò mọ nǹkan tí ń ṣe bí tí wù kó mọ o. Ọbẹ̀ tó ti jiná tán olóṣìn wa bí kò rí tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́ gbà láì làágùn, láì ṣe wàhálà òní tí ń bá káàkiri. Ojúwe Peter Obi gẹ́gẹ́ bí ẹni tó ti sọ̀rọ̀ sáwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé látàrí tí wọ́n fẹ́ jẹ náà fi ń fò káàkiri láti inú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sínú òmíì. Ó ní Peter Obi gangan lásìkò yìí, òun gan mọ ibi tó fẹ́ dúró sí látàrí pé ó ń wá ọbẹ̀ tó ti jiná èyí tó fẹ́ bùlá ọlọ́wọ́dán wa ẹ̀fọn fọ́nrán Felix Morka.
Now, are we now to also suggest that these events that playing out in the last 48 hours were also engineered by the APC? Now, maybe someone will actually do that with a bold face to say that, look, maybe the APC did something to cause Peter Obi and Kwankwaso to abandon the ADC now into their new party. Look, these fellows are very unserious. And I don't know how anyone takes them that seriously. These are opposition figures who ought to be concerned About enacting a blueprint for an alternative vision of governance in this country. What are they doing? They're busy just running from pillar to post, looking for a cheap, inexpensive, maybe even free platform to offer them the presidential ticket on a platter of gold.
Ẹ káàbọ̀ padà. Ká mọ̀ sún sọ́wọ́ iwájú báyìí. Kò dín ní ènìyàn 11 táwọn agbébọn tó ti ṣekú pa ní ìpínlẹ̀ Katsina lórí pé wọ́n ń gbẹ̀san ikú àwọn ènìyàn wọn èyí tí wọ́n ti kọ́kọ́ pa ṣáájú àkókò yìí. Abúlé tó pè ní Jekadakolo àti Kwagoro ní ìpínlẹ̀ Katsina ó ní ìṣẹ̀lẹ̀ láabi yìí òun ló ti wáyé. Nínú àlàyé tẹ́ni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Ali Umar Fage, èyí tó ṣe fáwọn oníròyìn, onílàlẹ́ àná òru gànjọ́ ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wà yìí, wọn làwọn agbébọn náà ó ní wọ́n ya wọnú ìlú méjèèjì yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tó ti ṣekú pa ogunlọ́gọ̀ àwọn, níbi tó ti ṣekú pa àwọn ènìyàn tó nǹka wọn jẹ́ 11 nínú ìlú ọ̀hún. Ó júwe ìkọlù náà gẹ́gẹ́ bí tó lè pè ní ẹ̀san ikú àwọn ènìyàn wọn ètí wọn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yàtọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọn kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ìkọlù sí wọn láti ọjọ́ 29 oṣù kẹrin ọdún tá a wà yìí lábúlé bíi Gadar Jantulu àti Katarka ní ìpínlẹ̀ Katsina. Bákan náà ní ti ọjọ́ 2 oṣù karùn-ún ọdún tá a wà yìí, abúlé tó pè ní Mantinjin, ètò àti múròyìn rẹ̀ wá wípé ibẹ̀ ní ikọ̀ ọmọ ogun rẹ̀ ti ṣekú pa àwọn olórí agbésùmọ̀mí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì tún gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún níjọba ìbílẹ̀ Kankia tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Olóhùn rò pé àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ló mú káwọn oníṣẹ́ láabi náà kán wá ronú láti gba ẹ̀san ikú àwọn ènìyàn wọn tó fi ṣekú pa ènìyàn 11 nínú ìlú ọ̀hún. Ó wà ní báyìí o, ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò gbogbo tọmọogun ilẹ̀ yìí, ọlọ́pàá àtàwọn tó kù, wọ́n ti wà ní kọ̀rọ̀kọ́ndú agbègbè náà láti rí dájú pé àwọn tó ṣiṣẹ́ láabi ọ̀hún wọn ò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Yorùbá ní ọmọdé kò ní mẹ̀kọ jẹ kó má ra lọ́wọ́ o. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ìta gbangba àti yẹ̀yẹ́ ìta gbangba, Sisi Alágbo ti ń wá àforíjì àwọn ọmọlédè Nàìjíríà báyìí, kí gbogbo abiyamọ ayé kí wọ́n jèbùrẹ́ àwo olùgbẹ̀bẹ̀. Látàrí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí gbajúgbajà oníṣòwò agbóhùn Sisi Ẹniọlá Sisi Alágbo tí wọ́n ṣe àfihàn fọ́nrán ìbálòpọ̀ rẹ̀ níta gbangba láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, níṣẹ́ ni Sisi Alágbo fúnra rẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ wá jáde síta kọ́ńbọ́ọ̀kì báyìí nínú ètò ìsìn ìrawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọlédè Nàìjíríà wípé wọ́n ti gba àṣìṣe òun láṣìṣe o, torí pé ọmọdé ò ní mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ṣùgbọ́n báyìí tán ti fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fọwọ́ sí fami mọ́ra. Ó ní ẹ̀bẹ̀ tí Sisi Alágbo ètò ń bẹ̀ lórí ayélujára lásìkò yìí, ọlọ́wọ́ dán wa wọ́n fún wa ní fọ́nrán bí Sisi Alágbo ọ̀hún bó ṣe ń bẹ̀bẹ̀. Gbogbo wa náà láti mọ ìtàn ètò rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Sisi Alágbo etí kan ní ALF Yorùbá TV tá a nílò láti ṣẹ̀ṣẹ̀ máa polongo rẹ̀, torí wípé kì í ṣe tó dùn mọ́ nínú láti máa fi ẹnikẹ́ni àbí èèyàn kéèyàn lórílẹ̀ àlàyé ṣe ẹlẹ́yà lórí àdánwò èyí tó bá ṣe bẹ́ẹ̀ tó bá dé bá irú onítọ̀hún. Àmọ́ o, Yorùbá ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ẹja fi tòsì fámára. Òun náà ní Sisi Alágbo ń gbìyànjú láti ṣe lálàyé. Ẹ dákun, ẹ dábọ̀, gbogbo abiyamọ ayé, ẹ bá wa gbà bẹ́ẹ̀ pẹ̀lú pé àṣìṣe òun ló ṣe. Ó náà ní ìfìṣẹ́nu mi ní dédé síbí. Ó yẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tí ẹ bá wà jẹ́, ẹ kú àìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Àníírí àtayọ̀ láfijọ́ máa pàdé. Ó dàbọ̀.
Mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pé kó má bínú sí mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ìyá mi, mo bẹ̀ ẹbí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Omi ṣàṣegun, mo bẹ̀ gbogbo alágbo kó má bínú. Mo bẹ̀ ìyá bí ọmọ ayé, ẹ má bínú, ẹ má da omi nù tọmọtọmọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run ọba náà kó ṣe àforíjì fún mi, ní ọkùnrin, ní obìnrin. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọmọ yìí ni mo jẹ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ti ṣàṣìṣe, mo ti ṣàṣìṣe, mo ti regret gbogbo mistake mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin tó ní ilé ayé, ẹ má bínú. Gbogbo ìyá bí ọmọ ayé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mi láwìjáre kankan lẹ́nu, mi ní àwíjàre kankan. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Ọlọ́run tó tóbi jùlọ, mo bẹ̀ yín. Ọlọ́run, ẹ má bínú. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀bẹ̀ ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ ṣàforíjì ọmọ yín Sisi Alágbo. Ẹ dáríjì mi, ẹ dáríjì mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Omi ṣàṣègùn. Mo bẹ̀ gbogbo alágbo kó má bínú. Mo bẹ̀ yá bí ọmọ ayé, ẹ má bínú, ẹ má da omi nù tọmọtọmọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ Ọlọ́run ọba náà kó ṣe àforíjì fún mi, ní ọkùnrin, ní obìnrin. Mo bẹ̀ yín, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọmọ yìí ni mo jẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo ti ṣàṣìṣe, mo ti ṣàṣìṣe, mo ti regret gbogbo mistake mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
ALF Yorùbá TV.